Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ní gbogbo tẹ bá ti ń gbọ́ mi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Aláríyá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé èmi máa ń rìn káàkiri lórí YouTube yìí fún ẹ̀yin tèmi ni. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò kí máa ń mú just any movie wá fún yín. Àwọn movie tó máa fún yín lẹ́kọ̀ọ́ méjì mẹ́ta lèmi máa ń gbé wá sórí ìkànnì yín. So ẹ̀yin tèmi, kí n tó fún yín ní ṣókí ní orí movie tá pàkọ́lé ẹ̀ ní Dangerous Twins. Kí n dárúkọ òṣèré tó kópa nínú ẹ̀. Òun náà ni àǹtí wa Àníkẹ́ Àmì. Àbẹ́ẹ̀rí pé àǹtí wa Àníkẹ́ Àmì wọ́n gbìyànjú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n kú iṣẹ́ takuntakun. So ẹ̀yin tèmi, Dangerous Twins ó jẹ́ kíní. Ọlọ́run ò ní jẹ́ ká bí ọmọ tí ó máa máa fìyà jẹ wá. And ẹ̀yin tèmi, èmi fẹ́ fún everybody ní advice pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tá bá tí wà financial stable, ká má máa gbìyànjú àti sọ pé bíyá, bá mo ṣe fẹ́ sọ pé ká máa gbìyànjú pé a fẹ́ bímọ àbí stuff like that. Ẹ̀yin náà ẹ wo bí ọmọ Kẹ́hìndé tó ṣe fi ilé ayé àwọn òbí ẹ̀, tó ṣe fi ilé ayé wọn làgbà, like ó frustrate ilé ayé wọn tó fi pa bàbá wọn, tí bàbá wọn fi pàdánù ẹ̀mí wọn. So ẹ̀yin tèmi, mi ò rí jù báyìí lọ. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ṣókí báyìí lèmi máa ń fún yín, ṣókí báyìí lọ́bẹ̀ oge. So ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń gbà ládùrá fún everybody pé ibi tẹ́tí mú owó tẹ́tí fi ń ṣe data kò ní tán o. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin náà tẹ́ bá ti wò orí Àníkẹ́ Àmì TV lẹ máa ti rí wò in full. Ẹ̀yin tèmi, ẹ̀kọ́ méjì mẹ́ta tẹ́yin náà bá rí ń bẹ, ẹ jẹ́ n mọ̀ ní comment section. Tó bá ìwọ tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wo fídíò mi lénìí ni, má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Ẹ̀yin tèmi, mi ò rí jù báyìí lọ.